Lé làǹkárá lé, ẹ káàbọ̀ làǹkárá oko, ẹ̀lẹ́mẹ̀wọ̀n làǹkẹ́ni ta òrírí. Ẹ̀yin lólùfẹ́ ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárí Gbọ́ TV lónìí, ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Tèmítà Ọmọnà Bọ́ládé lèmi jẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, nítorí pé ìdùnnú èmi kì í ṣàìmọ̀ fọlọ́kọ yín. Ẹ̀ ń bá àkàlọ̀ lórí ètò tòní nítorí mo ti gbáradì wá fún yín láti jẹ́ kí ẹ mọ̀ nǹkan tó ń lọ ní ìgboro lónìí. À ń bọ̀ lórí ètò. Bó ṣe ń lọ lágbèlè àmúlùdùn lónìí, nítorí pé òṣèré oníṣe lọ́kùnrin àgbà Bàbá Ìjẹ̀ṣà náà ni a gbọ́ ọ̀rọ̀ wọn ní ìgboro tó ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí látàrí ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 14, nítorí pé àwọn òbí ọmọ náà sọ wípé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ sí ọmọ náà láti ibìkan bíi ọdún 7 sẹ́yìn. Eléyìí sì wá fà á tí a ti bẹ̀rẹ̀ sí nínú àwọn òṣèré oníṣe lọ́kùnrin lónìrànràn àti lóbìnrin tó ń jáde láti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ní báyìí, arákùnrin tí a fẹ́ dárọ̀ wá lórí báyìí náà ni arákùnrin òṣèré àti olóòtú sinimá ọlọ́kan òjọ̀kan. Ní báyìí, ó tún gbajúmọ̀ nípa sinimá tí ó pè ní Sinmi lọ́dún 2019. Arákùnrin Lẹ́gẹ́ Miami ó jáde síta láti jẹ́ kí a mọ̀ wípé ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájú ká tún máa fi ẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà. Ó sì ṣe fídíò náà nípa rẹ̀. Ní báyìí, gbogbo fọ́nrán nǹkan tí arákùnrin Lẹ́gẹ́ Miami sọ náà ni a ó máa fi ràn yín báyìí.
Gbogbo ẹ̀yin obìnrin, please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin pátápátá, mo ti wá gbẹ̀yìn lẹ́ ń bá mi jà báyìí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, mo fọlọ́run bá bẹ̀ yín.
Orí Tonto Dikeh ò pé tẹni tó sọ̀rọ̀ náà, arákùnrin Lẹ́gẹ́ Miami náà ni ó sọ̀rọ̀ yìí, nítorí pé arábìnrin Tonto Dikeh sọ̀rọ̀ síta wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ní ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọdé ọ̀hún tí wọ́n ní wọ́n bá ní àjọṣepọ̀ ní tipátipá, ó ní òun yóò rí wípé wọ́n fojú ba ilé ẹjọ́, òun yóò sì ná owó àpò ara òun lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Orí Tonto Dikeh ò pé òṣèré lọ́kùnrin Kẹ́hìndé Adams tí a mọ̀ látàrí sinimá Sinmi tó ṣe lọ́dún 2019, òun náà ni ó jáde síta láti kojú ọ̀rọ̀ sí arábìnrin Tonto Dikeh látàrí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó ń lọ ní ìgboro nípa ẹ̀sùn ìfipábánilòpọ̀.
Bàbá Ìjẹ̀ṣà, wọ́n sọ pé rape, àti gbọ́ bọ̀ àti gbà, but ẹ wọ́n sọ pé yàn rape, wọ́n náà rí CCTV, wọ́n ò play CCTV ibi tí Bàbá Ìjẹ̀ṣà ti ṣe kíni tó ti rape ọmọ. Ṣé níbọ̀ ni wọ́n ni Bàbá Ìjẹ̀ṣà fi rape ẹ̀ ní láti 7 years tó fi dé 14 years? Ṣé wọ́n jọ ń gbélé ni àbí kò tí àti ọ̀rọ̀ yẹn ò tí yé mi, because àwọn colleague wa tó súnmọ́ wa pé gan wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n máa ń fún àwọn ọmọ Ìgbò, àwọn idiot kan, àwọn ọ̀nà létí tọ́lá, àwọn ọmọ Ìgbò tọ́lá, àwọn ṣe English film, àwọn wèrè ìkọ́nà tó sáyẹn náà, ìyẹn náà ó fi style pass message sí pé sí Yorùbá industry pé ẹ wọ́n Nollywood slash Yorùbá actor ẹ wọ́n, I don't even know him. Ó kọ́ rẹ̀ ní tó torí ke ṣó mad ni òun dé station àbọ̀ òun kọ́ tó ṣẹlẹ̀. Idiot ni, kò gbọ́n rárá. Àwọn tó jẹ́ colleague náà, they all support yẹ. Ẹni sùkè gbọ́rọ̀ ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ìka tó bá ṣẹlẹ̀ mọ́ máa gé, ó máa ṣẹ̀wọ̀n.
Àmọ́ ní báyìí, arábìnrin Tonto Dikeh fi àtẹ̀jíṣẹ́ kan ṣe sí orí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó sọ wípé nítorí pé ó ti jẹ́ gbajúmọ̀ nísìnyìí, ẹ fẹ́ rí àdájú fọ́nrán CCTV kámẹ́rà ọ̀hún lákọ̀ọ́kọ́, àmọ́ tó bá jẹ́ wípé èèyàn lásán ni, ẹ sọ wípé ó jẹ̀bi. Mo fi ọwọ́ mi sọ̀yà gbàgbàgbà wípé fọ́nrán fídíò ọ̀hún ó wà ní digbidigbí àti wípé nǹkan tí wọ́n sọ yìí òótọ́ ni. Ẹ gbọ́ bó ṣe sọ lédè Gẹ̀ẹ́sì, ó sọ wípé, "If it is a celebrity, so we all want to see CCTV camera first. If it's a non-celebrity, he is guilty. Well, I beat my full chest to say the CCTV exists and the confession is still real. The Yoruba upcoming that call me mad, my question for you is, are you also a pedophile? What in God name warrants you to call me mad?" Bẹ́ẹ̀ ni Tonto Dikeh ṣe bínú sọ̀rọ̀ rẹ̀ sí ìta. Ẹ káàbọ̀ láti fáwọn tí a mú wá fún yín. Ní báyìí, a ó máa tẹ̀síwájú nípa ìròyìn yìí, nítorí pé arákùnrin Lẹ́gẹ́ Miami ó ti fèrègé láti wí pé òun say no to rape, òun ò sì fọwọ́ sí wípé Bàbá Ìjẹ̀ṣà wu ìwà ìbàjẹ́. Fọ́nrán nípa eléyìí náà ni a tún máa mú wá fún yín. Ṣé ìyá abiyamọ ẹ gbàgbọ́ lóòótọ́ àbí ẹ gbàgbọ́ nípa nǹkan tí arákùnrin Lẹ́gẹ́ Miami ní láti sọ fún yín? Òun náà ni a ó máa mú wá fún yín báyìí, kí ẹ lọ ṣe kíni, kí ẹ lọ jọ́ọ̀jì rẹ̀. À ń bọ̀. Àmọ́ lẹ́yìn gbogbo atótónu àti àwíjàre ọ̀rọ̀ náà, níṣe ni arákùnrin Lẹ́gẹ́ Miami sọ wípé rárá o, èmi ò gbè lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà.
Ẹ̀gbọ́n mi support Bàbá Ìjẹ̀ṣà, ṣe understand? But mo kàn try láti sọ wípé irú àwọn tó ti ń sáré ń gbé ọ̀rọ̀, tó ti ń bú àwọn, tó ti ń bú àwọn Yorùbá industry, tó ti ń ṣorí, tó ti ń sọ̀rọ̀, tó ti ń reverse ọ̀rọ̀ sí àwọn Yorùbá industry, kí ló dé? Ṣé Yorùbá industry ló ṣẹ̀wọ̀n ni? Ìka tó bá ṣẹ̀ òun ló bá máa gé. Nǹkan tí mo ní tàbí sọ̀rọ̀ nìyẹn wípé kọ́ọ̀tì ẹ̀ ní sùúrù náà, ká ṣe kí ni, ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ká tó máa ṣe kí ni, ká tó máa sọ ọ̀rọ̀. Ẹ ti understand? Because fine, ẹni tó bá ṣe nǹkan tó bá wọn pé òun ò ṣe, òun máa jàbí. Tó bá wọn pé òun ò ṣe, òun ò ṣe, òun ò ṣe náà. Àárín yẹn náà, àárín proof pé 100% kò ṣe náà, àárín pé òun náà deny pé òun ò ṣe. So ẹ ká ìwo omi tó ń lọ náà, ẹ ti sáré ń sọ, ẹ ti sáré ń fa sáwọn Yorùbá industry kìnìkan kìnìkan, kí ló rí bẹ́ẹ̀? Nǹkan tí mò ń tà proof nìyẹn. Kí anybody má wà sórí ìlà ń bíbà, wọ́n máa sọ̀rọ̀ kó tó yẹ kó sọ.
Ẹ ti understand? Mo ní support kó tó dà láyé mọ́ náà ò ní jẹ́ àwòkọ́ṣe rere ni máa jẹ́ fún gbogbo fans mi àtàwọn olólùfẹ́ mi pátápátá.
Tó bá sọ wípé ẹnu mi ẹ́ àkóbá mi, ẹnu mi ẹ́ àkóbá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ yìí àrò tí wọ́n á ní kí n lọ mú mi wá, tí ìgbìmọ̀ràn bá lọ bẹ́yìn yọ, tí wọ́n ní kí n wá wí tẹnu mi, ẹnu mi ẹ́ àkóbá mi. Kò ṣe ti arákùnrin Lẹ́gẹ́ Miami tó jẹ́ wípé jáde sílẹ̀ láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ní ìgboro. Àmọ́ ní báyìí níṣe ni wọ́n tún fi ẹ̀sùn kàn òun náà wípé òun gan ní ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 16, eyín 16 years old, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn. Wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí lórí nǹkan yìí. Ní báyìí, gbogbo nǹkan tẹ́ ní láti gbọ́ nípa ìròyìn náà ni a máa mú wá fún yín ní ẹ̀ka ìròyìn. À ń bọ̀.
Ibi tá a bá dé yìí, ó dà báyìí. Ẹ bá ń bẹ Gistlover, gbogbo ẹ̀yin obìnrin, please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin pátápátá, mo ti wá gbẹ̀yìn lẹ́ ń bá mi jà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, mo fọlọ́run bá bẹ̀ yín. Mo kàn sọ́nà ní pé kò rí bẹ́ẹ̀ ni, mi support nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí mo ṣe wọ́n ti fi ń kọ́ mi báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ọlọ́run jẹ́ kí ni ẹ ní rí bí o, ẹ ní sunkún ọmọ o, ẹ ní ṣòfò ọmọ o. I beg in the name of God, I want you guys to what? To forgive me, please. Gistlover, jọ̀ọ́ dáríjì mi, I beg you. Thank you everyone. I remain loyal.
Nínú ìròyìn lónìí, ọ̀rọ̀ tó lọ ní ìgboro tó sì di iṣu atayanyan nípa ìfipábánilòpọ̀, òṣèré oníṣe lóbìnrin àgbà Ìyábọ̀ Òjó ti bọ́ títí láti jẹ́ kí a mọ̀ wípé àwọn kojú kíkorò sí, àwọn ò sì fọwọ́ sí rárá. Gbogbo nǹkan tẹ́ ní láti gbọ́ nípa Ìyábọ̀ Òjó àti ìròyìn náà ni a máa mú wá fún yín báyìí. À ń bọ̀. Ìyábọ̀ Òjó náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ tó wà ní ìgboro báyìí lọ́wọ́lọ́wọ́. Kò sí àwíjàre fún ìwà ìbàjẹ́ tí a pè ní ìfipábánilòpọ̀. Kò sì ń ṣe wípé àwọn ń dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́bi, àmọ́ a gbọ́dọ̀ dúró di ilé ẹjọ́ kí wọ́n ṣiṣẹ́ wọn. Gbogbo bí Ìyábọ̀ Òjó ṣe ń bínú nípa ọ̀rọ̀ yìí náà ni a ó máa mú wá fún yín.
Okay, so this video is for my colleagues in the Yoruba industry. We all heard what happened to Baba Ijesha about the rape issue. And since yesterday or so, I've been seeing a lot of posts, people using Baba Ijesha's pictures and writing stuff. Some are saying he was framed. Some are saying we should wait. Some are saying this and that. I just want to beg my colleagues, please, in no way should we try to defend him. Because this is one of the reasons why a lot of girls that are being molested, a lot of boys that are being molested and raped. Because not only a girl child gets raped, a boy child too gets raped. This is the reason why a lot of them don't come out to voice their opinion, most especially if they've been molested or raped by a prominent person or a known person or someone in power or a popular person. We always have this thing about, why did she say that? Maybe because she was this way, it was because the mother did not do this. We always try to look for an excuse. There is no excuse for rape. There is no excuse for molestation. There is no excuse. A pedophile is a pedophile. He doesn't need any excuse to rape. Okay, so wait. I am not judging him yet. I'm not calling him a pedophile yet. But I have heard the story. Right? He molested the child and raped the child 7 years ago, like the child said. He was invited over. They set him up by putting a camera, and eventually he fell. Right? Why did he fall? That's the question number one. Number two, yes, we cannot judge him now because you know why? We have to leave that to the court to do, the judges to do. So until we wait for the final verdict, until we wait to listen to everything that goes on in the court back and forth, please do not ask them to post that video because a minor is involved. A 14 years old girl is involved in that picture. And if you are a mother or a father, I don't think you want your child's video where she is being molested parading the internet. I don't think you want that because ẹ jẹ́ ká máa yára wa ní brain. Yeah, but calm down. Are you listening to me? So do not ask for that. He's arrested. He's been detained, right?
If you want to know information of where he is, it's very simple. You can ask, you can go there. You can get a lawyer. You can send a lawyer down. You can go there yourself. You can find out what is going on. But don't come on social media and say because we are celebrities, you are trying to repair some image. If you are a celebrity and you're an adult, my dear, and you did not think of your status before you committed such a crime, you are your own. I don't support rubbish. I am a mother and I will not support any rubbish. And it is annoying when I see people come on social media and they're trying to defend and saying he was set up, blah, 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 blah. Excuse me. There is a 14 years old girl involved. Are you guys okay? Can you people just be okay for once? And please stop comparing Baba Suwe's case to this case. It's two different things, oh. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa yára wa ní brain. I'm doing this video because I'm seeing a lot of my colleagues in the Yoruba industry trying kind of to defend and say it was set up. Please, ẹ jọ̀ọ́. If you don't know the story, go and find out about the story. Are you understanding me? Because ẹni tó bá support irú kan báyìí, wá ṣe fọ́mọ ẹ̀. Bó bá dẹ̀ ní ọmọ, wá ṣe fún ẹ̀. Torí wọ́n rape àgbàlagbà náà. Ṣe understand? So ẹ jọ̀ọ́, bí wọ́n bá fuck up, ẹ jẹ́ kó mọ̀ kó fuck up. Mo bímọ ọkùnrin o, Festus. Mo dẹ̀ láwọn ọmọkùnrin tó pọ̀ tí mò ń tọ́. Tó bá ṣe nǹkan tó ju wọn bá rí ló máa rí. Mo bímọ obìnrin, Priscilla. Bó bá ṣe ohun tójú ẹ̀ bá rí ló máa rí. Èmi náà dẹ̀ rèé, bẹ́mi náà bá ṣe rí ohun tójú mi bá rí, ẹ jẹ́ kó rí. Pedophiles, they are not normal people. They have mental issue, and you must learn to take them off the street, because you know why? A lot of children are going to be victims, and this is part of the reason why we have the kind of society that we have today. A lot of people are living with mental health because of situation like this. So please, because he's a celebrity, he's my colleague, kò ṣẹ̀ mí rí. But hey, let's call a spade a spade. Let's say the truth. Let's stand with the truth. And I will stand with the truth because I am a mother. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. It's either you wait, stop supporting rubbish.
Bó ṣe lọ lágbèlè àmúlùdùn ní báyìí, ọ̀rọ̀ tí mo mú wá fún yín níṣe pẹ̀lú gbọ́nmisí omi òtó láàrin Eedris Abdulkareem tí a mọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà Jàgàjàgà àti mínísítà ìgbanisíṣẹ́ tí ń ṣe Festus Keyamo. Kí ni nǹkan tó fa gbọ́nmisí omi òtó? Ẹ máa rí gbọ́ lẹ́ka ìròyìn à ń bọ̀.
Tell us say nobody die for the toll gate.
Eedris Abdulkareem àti mínísítà fún ìgbanisíṣẹ́ ti bára wọn fà á gidigidi lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Eedris Abdulkareem àti Festus Keyamo ti wà lọ́rùn ara wọn láti òwúrọ̀ ọjọ́ ìsinmi, ìyún 25th of April 2021, bí mínísítà fún ìgbanisíṣẹ́, ìyún Junior Labour Minister Keyamo, fi ẹ̀sùn kan Idris wípé ó fẹ́ dójú ti òun nínú orin rẹ̀ tuntun tó pe àkọlé rẹ̀ ní Jagajaga Reloaded. Ọ̀rọ̀ díẹ̀ nínú orin ọ̀hún sọ wípé, "Where is Festus Keyamo sef? He don dey chop with cabal o."
He don dey chop with the cabal o.
Èyí ló wá ṣe okùnfà bí mínísítà Keyamo ṣe tú àṣírí ìkọ̀kọ̀ tó wà láàrin wọn àti Idris, ó sì kó gbogbo ẹ̀ sí ìta fún aráyé láti rí i. Àmọ́ ẹ̀ka Privacy Rights Advocate ti bu ẹnu àtẹ́ lu irú ìwà tí mínísítà Keyamo wù yìí, ó sì sọ wípé gbogbo àwọn ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ tó wà láàrin Keyamo àti bí Idris ṣe ń bẹ́ yìí, ó ní kò jẹ́ kó jẹ́ wípé ọwọ́ rẹ̀ ni wọ́n ti bá wípé ó ń gbé sí ìta gbangba. Ẹ gbọ́ bí wọ́n ṣe kọ ní èdè Gẹ̀ẹ́sì. "Mr. Keyamo, as a senior Nigeria lawyer, should know better not to share private chat with personal information." Bákan náà, àwọn ọmọ Nàìjíríà náà sì ti ń bẹ Keyamo wípé kó yọ tweet rẹ̀ kúrò lórí Twitter tàbí kí àwọn alákòóso Twitter kí wọ́n mú ọ̀rọ̀ Keyamo náà balẹ̀ kúrò, kí wọ́n bá di nǹkan ìdọ̀tí fún olórin lọ́kùnrin wa Eedris Abdulkareem. Bí ọ̀rọ̀ náà ṣe ń lọ, Eedris Abdulkareem fi ẹ̀sùn kan mínísítà Keyamo wípé ó pa ẹ̀yìn dà sí òun ní àkókò ilé kókó pẹ̀lú gbogbo àtìlẹ́yìn tí òun fún un. Ó parí ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo nǹkan tí òun sọ nínú orin Jagajaga Reloaded jẹ́ òótọ́. Festus Keyamo sì ti darapọ̀ mọ́ àwọn cabal. Ó dùn ún nítorí ìpinnu rẹ̀ tuntun ni láti di gómìnà ìpínlẹ̀ Delta. Káà sì sọ wípé ó fẹ́ ṣe fún ìkówójẹ, ìwà ọ̀rọ̀ ìyún terrorism, ìpànìyàn murdering, ìfipábánilòpọ̀ ìyún raping our citizens and sundry pẹ̀lú ìṣèjọba tí ó lòdì. This is why Jagajaga ti get ẹ̀, Festus Keyamo na cabal. Bẹ́ẹ̀ ni Eedris Abdulkareem ṣe sọ.
He don dey chop with the cabal o.
MC Lively sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ìdárayá iyún comedy industry àti ipò tó wà lónìí pẹ̀lú social media. Ẹ jẹ́ kí a mú ilé ìwá fún yín, à ń bọ̀.
You people that are doing this argument, you people should better be careful.
MC Lively sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ìdárayá iyún comedy industry àti ipò tó wà lónìí pẹ̀lú social media.
In fact, ó jẹ́ nǹkan tó jọ èmi lójú dáadáa, ó dẹ̀ múnú mi dùn, ṣùgbọ́n mo yọ̀ torí pé àwa kan á rí i wípé nǹkan tó máa dà nìyẹn. Ó dẹ̀ dá kí àwọn kan kọ́ máa rí future nínú nǹkan. So inú mi dùn wípé ó ṣẹlẹ̀ sí time tèmi ń ṣe comedy tí mo ṣe àti time táwọn colleague mi náà ń ṣe. Most importantly, mo believe pé ó sì máa dàgbà sí i, industry yẹn sì máa grow sí within the next 5, 6, 10 years.
Bákan náà, fi yé wa wípé ìfigagbága tó wà láàrin àwọn òṣèré, olórin, ẹlẹ́fẹ̀ẹ́ lágbolé ìdárayá jẹ́ nǹkan tó dì mọ́ wọn nínú dáadáa.
Inú mi gan máa ń dùn sí tí bá ti láwọn èèyàn tó ń ṣe. Èmi like Nàìjíríà gan. Wishes mi fún Nàìjíríà dẹ̀ ni pé kí gbogbo wa ká lè grow. Tá bá dẹ̀ rí medium tó yẹ pé everybody fi lè máa promote ara ẹ̀, it makes me so happy. Kò sí àwọn tó ń ṣe comedy nìkan, kò sí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, bó jẹ́ fashion ni o, bó jẹ́ music, social media ti jẹ́ kí gbogbo ẹ̀ kó better. So kò sí nǹkan tí èèyàn bá ń ṣe nowadays tó bá ń lò pẹ̀lú social media, ó máa blow up. So mi ò lè sọ pé mo feel threatened, Ọlọ́run má jẹ́. Inú mi dùn. Competition gan ó dáa fún anybody tó bá wà, tó bá ní interest àti get better and better.
Olórin ẹ̀mí ti ilé ìjọsìn Christ Embassy tí àwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bíi Testimony Jaga ti fi àsìkò sílẹ̀ láti gba àwọn ẹ̀ṣọ́wẹ́rẹ́ ọlọ́mọge ní ìmọ̀ràn wípé kí wọ́n dẹ́kun láti máa fi ọkùnrin ṣakọ. Olórin ẹ̀mí lọ́kùnrin ti ilé ìjọsìn Christ Embassy, Testimony Jaga, ti fi àsìkò sílẹ̀ láti ṣí àwọn ẹ̀ṣọ́wẹ́rẹ́ obìnrin létí wípé kó má fi ọkùnrin ṣakọ, kí wọ́n sì dẹ́kun láti máa sọ wípé Instagram style náà ni láti lè máa fẹ́ àwọn ẹlẹ́fẹ̀ẹ́ lọ́kùnrin, kó sì fi ti wòlíì àròlé ṣe àwòkọ́ṣe.
Ó ti yé yín, ẹ̀yin girls tẹ máa ń sọ pé just a comedian, it's just Instagram star. Ṣé o rí ẹ̀yin tẹ́ ẹ fojú tẹ́ńbẹ́lẹ́ ọ̀rẹ́ mi today? Ọ̀rẹ́ mi ó ṣe wedding, wọ́n dẹ̀ fún ní mọ́tò brand new one. Kì í ṣe tó kún bá o, èyí tó fẹ́ràn gan wọn kàn fún lẹ́ni àwọn mọ́tò, èyí tó post lọ́ọ́ rà fún. Ẹ má fojú, ẹ má fi ròyàn pin, ẹ má ro anybody pin. Ẹ̀yin girls tó bá ṣe, ẹ dá wọn lóhùn, torí òun gbé yankee omi pé ọkọ ẹ̀ ò lè wá láti Ifẹ̀, ọkọ ẹ̀ ò lè wá láti Òṣogbo. Àròlé lọ láti Nàìjíríà sí Amẹ́ríkà, ó lọ fa UK wálé. Ó ti yẹ wàá ṣeré. That guy is here, but I love everybody, I love everybody, I love you.
DJ Neptune sọ̀rọ̀ nípa ipò tí àwọn DJ dì mú lágbolé ìdárayá. Ẹgbọ́n ìdí tí ó fi sọ bẹ́ẹ̀, à ń bọ̀. Ní ìtẹ̀síwájú sí ìròyìn nípa DJ Neptune tó sọ wípé ipò tí àwọn DJ dì mú lágbolé ìdárayá, ó ní kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá.
I mean, àwọn DJs, everybody ń ṣiṣẹ́, everybody ń step up game wọn. Inú tèmi já dùn cause DJ lèmi, mo jẹ́ ti wà nínú industry for almost 20 years. Ibi tá a jẹ wà tẹ́lẹ̀ pẹ̀lú ibi tá a ti iṣẹ́ yẹn ti dé sí, ìyàtọ̀ ti wà. Mo jẹ́ wọ́n pé ó sì máa dájú báyìí lọ. So gbogbo DJ, àwọn colleagues mi tó ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká kára ká fara síṣẹ́ yìí, ká gbé débi tó yẹ kó wà.
Ó tẹ̀síwájú láti fi èròǹgbà tirẹ̀ hàn ní ìta nípa bí àwọn DJ náà ṣe ń ṣe orin tiwọn síta. Ẹ gbọ́ bí ó ṣe sọ gangan, nítorí ẹnu oníkan náà ni àti ń gbọ́kàn.
Entertainment náà ni gbogbo ẹ̀. DJ tó bá lè ṣe orí títí ẹ̀, tó lè release orí títí ẹ̀ fún àwọn consumers, ó máa ṣe náà ni, kò sí kankan tó máa ṣẹlẹ̀. DJ sì release orin, artist sì release orin, gbogbo wa à ń entertain àwọn fans wa náà ni so.
Ní ìparí, DJ Neptune sọ̀rọ̀ lórí ife ẹ̀yẹ tó gbà lọ́wọ́ àwọn Headies Award láìpẹ́ yìí.
Kò sáàṣírí Ọlọ́run, Ọlọ́run làṣírí mi. Èmi jẹ́ mo lè fara síṣẹ́. So ẹni tó bá lè fara síṣẹ́, tó mọ nǹkan tó ń ṣe, tọ́lọ́run bless ẹ̀, ó máa ṣoríire náà ni. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tó vote fún mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Headies fún award méjì tó fún mi.
Àwọn ológun ilẹ̀ wa nífẹ̀ẹ́rẹ̀ ọjọ́ Ajé náà ni a gbọ́ wípé wọ́n lọ ká olóyè Sunday Ìgbòho mọ́lẹ̀. Gbogbo nǹkan tẹ̀sí ní láti gbọ́ nípa ìròyìn náà ni a máa mú wá fún yín lẹ́ka ìròyìn. Ẹ máa bá wa lọ.
The time is exactly 2:35 a.m., The 26th of April 20. I told you that wàhálà tí ó ń ṣẹlẹ̀ ní Southeast, All these problems that the government is putting in Southeast, they've decided to come down now close to Southwest. But right now, I can tell you that the whole back end team, let me put it that way, the whole back end team are doing what they are meant to do. They are operating as how they are meant to operate. But right now, the federal government wants to come down and pick Chief Sunday Adeyemo Igboho.
Ọláyọmí Kọ́ìkí tí í ṣe oníròyìn fún olóyè Sunday Ìgbòho tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá, ó sì jẹ́ ọ̀kan gbòógì ènìyàn tó fi gbogbo ara tọwọ́ tẹsẹ̀ sí wípé Yorùbá Nation gbọ́dọ̀ wà. Nífẹ̀rẹ̀ ọjọ́ Ajé ni àwọn ológun pẹ̀lú ìbọn olóró lọ́wọ́ wọn bẹ̀rẹ̀ sí ní yin ìbọn láì dúró ní agbègbè Sọ́kà nílùú Ìbàdàn tí í ṣe ibùgbé Sunday Ìgbòho. Ìpinnu àwọn ológun ọ̀hún náà ni láti mú olóyè Sunday Ìgbòho sí àhámọ́ wọn. Fún ìrántí, ìṣẹ̀lẹ̀ eré yìí ti ṣẹlẹ̀ nìkan bí oṣù díẹ̀ sẹ́yìn, ìyún February 2021 ní Ìbàdàn Expressway, tí àwọn ọlọ́pàá DSS kóra wọn jọ láti mú Sunday Ìgbòho, àmọ́ pàbó ló já sí. Ṣùgbọ́n bí a ti sọ̀rọ̀ yìí, olóyè Sunday Ìgbòho wà ní àlàáfíà.
There's a lot of gunshots outside. That is the federal government that have decided to bring their own bulldozer, as I would like to use that word. Wọ́n ti gbé àwọn military wọn wá, wọ́n gbé gbogbo àwọn tí wọ́n rò pé wọ́n ní agbára. Àwọn kọ́ ló ní agbára. Ibi tí máa ń sọ fún gbogbo yín, Ọlọ́run nìkan ló ní agbára, nítorí pé agbára ò sí lọ́wọ́ federal government. Federal government does not have the power. Federal government does not have the right to tell the Yorubas how we decide to live among ourselves. We are not going to live with them. We are not interested to live with them. This means that the peace that they don't expect us to continue will probably have to stop.
Àwọn agbófinró ti lọ mú Ọba Adétòkunbọ̀ sí àgọ́ wọn látàrí ẹ̀sùn ìtanijẹ tí wọ́n fi kàn wọ́n. Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó ti ìlú Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn ni àwọn agbófinró lọ mú lórí ẹ̀sùn ìtanijẹ wípé àwọn yóò fẹ́ àwọn ọ̀ṣọ́wẹ́rẹ́ ọlọ́mọge àti ìwà àrékérekè, èèyàn multiple forgery náà ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Wọ́n sì ní ọba ń wu àwọn ìwà wọ̀nyí lórí ẹ̀rọ Facebook àti Instagram page wọn pẹ̀lú ìlérí mo fẹ́ fẹ́ ọ ni wọ́n fi ń bá àwọn ọlọ́mọge wọ̀nyí fi dòwò pọ̀. Àmọ́ ní báyìí, ọ̀rọ̀ náà ti wá bu wọ́n lọ́wọ́ o, nítorí arábìnrin kan ti lọ́ọ́ fi ẹjọ́ wọn sùn ní ẹjọ́, ó sì ní àwọn ìwé ẹ̀rí láti fi gbè lẹ́yìn wípé òótọ́ ni gbogbo ìwà ìbàjẹ́ àti ẹ̀sùn tí wọ́n fi kan Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó. Nítorí náà, ó jẹ́ nǹkan bàjẹ́ láti gbọ́ wípé ìtẹ́ ọba ti wá di ibi tí àwọn oníwà ìbàjẹ́ lè máa lò láti fi sápamọ́ sí, nítorí àìní ìwádìí ohun gbogbo dájú láti ọ̀dọ̀ ìjọba àti àwọn afẹ́ọbàjẹ́ kí wọ́n tó fi àwọn èèyàn jọba. Kò ní jù báyìí lọ lórí ètò tòní, ká tún fi lè pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rí. Ire o gbàngbà.